Ọdún ò ní wálẹ̀ sórí eléyìí tó ń ṣe ó kò common, pàápàá àwọn tí wọ́n jẹ́ behind the camera, àwọn crew member wa tó jẹ́ pé orúkọ wọn ló ń rìn ju ojú wọn lọ, wípé o fi sọ́kàn láti máa appreciate wọn, Ọlọ́run ò ní yé appreciate ẹ̀. Wípé o fi sọ́kàn láti máa kà wọ́n yẹ, Ọlọ́run ò ní yé kà ẹ́ yẹ. Wípé o fi sọ́kàn láti jẹ́ kí wọ́n mọ̀ wípé èèyàn ni mí, ò ní jọra ẹ lójú.
Ẹni tó ní good foresight, òun ló máa gbé this kind of initiative, ló máa gbé sílẹ̀, and I'm super super proud of Ambassador Ọdúnládé Adékọ́lá pé wọ́n tẹ̀lé ronú kan àwọn people behind the camera, àwọn ló ń ṣiṣẹ́ takuntakun jù all the time, tó yẹ pé wọn kì í celebrate wọn.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Adébọ́lá, mo tún dúpẹ́ lọ́wọ́ OAFP. Ká ṣáà máa ṣe dáadáa, ká máa ṣe dáadáa.
This is our own indigenous award gangan tá a lè pè ní award àwọn onífíìmù gangan, because ẹnìkan nu wa ló ṣe, ẹni yẹn ó understand rudiments film wa, so it makes it very beautiful.
And to read the citation, I would like to invite Peter.
Peter tí kò kí ń jà, ṣùgbọ́n ó ṣáà máa ń gbé mi.
Good evening, everybody. Ẹ káalẹ́ o, ẹ jẹ́ ká dákẹ́ ká gbọ́ nípa ẹni tó bá ṣe dáadáa. Peju Ogunmola is a living legend in the movie industry. She's the daughter of late veteran actor Elijah Kolawole Ogunmola and also married to a veteran actor, Sunday Omobolande, aka Pa Aluwe. She hails from Okemesi in Ekiti State, has featured in numerous movies. Apart from coming from a renowned family name in the movie industry, she has also created a niche for herself through her creativity, dynamism, and professionalism in the movie industry. In light of this, the OAFP Award Management would like to recognize her contribution and dedication in the industry by conferring this prestigious and reputable award on her. Three gbosa for Peju Ogunmola. Láti kékeré ni mo ti ń wò wọ́n. Mo tún wá jọ ìwọ́n ní industry, wọ́n tún kó wa ọ̀bí ọmọ. Màámi, mi ò tó láti present award fún yín, ṣùgbọ́n fún iṣẹ́ ribiribi tẹ́ ṣe, ẹ deserve ẹ, ẹ dẹ̀ máa jẹun pẹ́ lágbára Ọlọ́run. Ẹ pàtẹ́wọ́ fún màmá.
Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni wọ́n tún gbé ga o?
Ọdún Adékọ́lá, ó ti wà lókè òní jábọ̀. Nígbà tó pè mí, ó ní mo fẹ́ kẹ́ wà níbi award. Ní màá wá, wọ́n mọ̀ pé mi kì í jáde púpọ̀. Ó ṣáà ń pressurize mi. Èmi ò mọ̀ pé tó fẹ́ ṣe rèé. Mo ti múra ẹ̀ wá láti Ìbàdàn, mo ní mò ń bọ̀ sí i, mo dẹ̀ máa wà bí throughout. Àṣé tó fẹ́ ṣe rèé, ó jọ mí lójú o. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ tí mo bí pátápátá. Ẹ̀ ń wálẹ̀ o. Ibi tí a ti jọ ń jẹ yìí kò ní korò fún wa. Gbogbo wa la máa máa rí ṣe. Wọn ò ní fi iṣẹ́ ìbú ẹnì kankan nínú gbogbo yín. Award tí mo gbà yìí, mo fẹ́ yà sí ọ̀nà mẹ́ta. Lákọ̀ọ́kọ́, mo dedicate ẹ̀ fún àwọn tí mo tara wọn jáde, tí àwọn méjèèjì ti jolóògbé, bàbá tó bí mi, Elijah Kọ́láwọlé Ògúnmọ́lá, àti ìyá tó bí mi, Bámidélé Grace Ògúnmọ́lá, nítorí pé àwọn méjèèjì ni wọ́n pọn omi ọgbọ́n fún mi mu tí mo fi ń jẹ́ Péjú Ògúnmọ́lá lọ́jọ́ tòní tẹ́yìn ayé fi tẹ́wọ́ gbà mí. Ní ìdàkejì, mo fẹ́ dedicate award yìí fún gbogbo directors tó ti direct mi, gbogbo directors tó ti direct mi pátápátá, ẹ̀yin lẹ́ni o. Ẹlẹ́ẹ̀kẹta, mo dedicate award fún gbogbo ẹni tó kà mí yẹ, gbogbo ojú tó kà mí yẹ, gbogbo ojú tó kà mí yẹ pátá, gbogbo ojú tó nífẹ̀ẹ́ mi, tó ń fún mi lóúnjẹ jẹ, tó ń fi mí lọ́kàn balẹ̀, ẹ máa mọ̀ ọ́ ṣe o. Lẹ́ẹ̀kan sí, Ọdún ò ní wálẹ̀. Sórí eléyìí tó ń ṣe, ó kò common, pàápàá àwọn tí wọ́n jẹ́ behind the camera, àwọn crew member wa tó jẹ́ pé orúkọ wọn ló ń rìn ju ojú wọn lọ, wípé o fi sọ́kàn láti máa appreciate wọn, Ọlọ́run ò ní yé appreciate ẹ̀. Wípé o fi sọ́kàn láti máa kà wọ́n yẹ, Ọlọ́run ò ní yé kà ẹ́ yẹ. Wípé o fi sọ́kàn láti jẹ́ kí wọ́n mọ̀ wípé èèyàn ni mí, o ò ní jọra ẹ lójú. Ọdún wa máa mọ̀ ọ́ ṣe ni o, Ọlọ́run á dá wọn mẹ̀ sí. Mo appreciate eléyìí gan o, Ọlọ́run á túbọ̀ máa bá mi gbé ẹ ga. Ibi tí mo bá wù yín mi ní bá bẹ̀ tẹ́ o. Thank you all.
Bí a bá lọ́sọ̀ aṣọ àjò, àkíkà. Bí o bá lọ́ṣọ, àyà lẹ́kùn ẹ́ sílẹ̀.
Òótọ́ gidi lọ̀rọ̀ ẹ, ẹmu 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 ẹmu, ẹ jẹ́ ká mẹ́mu àmúkára. Ẹmu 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 ẹmu, ẹ jẹ́ ká mẹ́mu àmúkára. Mo lẹ́rù mo ní wọ́fà.
Mo bá ka nomination tí films mi nìkan ní lórí award, a máa sọ̀rọ̀ bóyá bíi 13 nominations, èyí tó fi hàn wá wípé hard work pays. Irú ẹ̀ nìkan tí à ń witness right now. So mo ṣe fíìmù kan tá a pè ní Alákọ̀wé. Watch out for it. A ti fi part one sílẹ̀, a ti fi part two sílẹ̀, part three ń bọ̀ lọ́nà. Ẹ máa like ẹ̀ gan. Mo kọ́yàn wé gan o.
Actor and movie producer. She hails from Oke-Odo in Kwara State, and she started acting in 1975. She starred in the 1990 television series titled Erikeke, and she's still active to date. She is a very popular and well-respected leader in the movie industry. She is also the leader of the Women's Wing of our Movie Association, TAMPAN. She's married with two kids. She is married with two kids. One of her children is a movie director and other is an actress. Madam Sade is very popular with a particular slang. Baba Dada. Presenting this noble and prestigious award to Alhaja Fausat Balogun, Madam Sade, is not a mistake or familiarity, but for her long service, hard work, contributions towards the growth of the industry. Ladies and gentlemen, I present to you the OAFP Award of Honor 2023 to Madam Alhaja Fausat Balogun. Please, please, can you be on your feet, please? Please be on your feet, especially if you are an actor. Congratulations, ma'am.
Mama, this special fridge, freezer, the only freezer owned Obìnrin, is for Transmedia Nigeria Limited. I need one representative from Transmedia Nigeria Limited to be on the stage. We can start together. Thank you.
Please put your hands together once again. Ẹ kú oríire náà, ká sábà ṣe dáadáa, dáadáa ni máa ń gbé. Ìyá dáadáa, bàbá dáadáa. Ladies and gentlemen, coming with this special gift is this legendary actor of the year from OAFP to Madam Sade.
Mo kọ́kọ́ fi